الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونصلي ونسلم على خاتم النبيين وإمام المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì tí Ọlọ́run rán wáyé liyukhrijana min zulumatil kufur ila nuril Islam. Nígbà tánábì ń bọ̀ wáyé, iṣẹ́ tọ́lọ́run gbé fún ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ ní eré ọ̀nà àánú. Wá lọ o, kó lọ yọ wọ́n kúrò nínú àánú, nínú òkùnkùn kèfèrí tí wọ́n ń bẹ yìí. Kó wá sọ wípé tẹni tí wọ́n ó ṣe tí wọ́n ó fi rí ìgbàlà láyé àti lọ́run tọlọ́run ọba ni. Bí wọ́n bá sì fẹ́ rí ìmọ́lẹ̀ tí wọ́n máa bẹ lálàáfíà, tọ́kàn wọn ó balẹ̀, tí kò ní sí wàhálà, tí wọn ò ní máa sin ẹ̀dá Ọlọ́run gẹ́gẹ́ bí ẹgbẹ́ wọn. Torí pé ẹni tí ò bá sin Ọlọ́run, kò sí ohun tí ó sìn ju wípé kó sin ohun tọ́lọ́run ti dá lọ. Bọ́lọ́run sì ti dá àwọ̀ náà ló dági, bọ́lọ́run ti dá ẹ náà ló dòkúta, bọ́lọ́run ti dá ẹ náà ló dá àwọn nǹkan lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, odò àti gbogbo ẹ̀. Gbogbo ẹni tó bá wá pọ̀ wípé òun ò sin ẹni tó dá gbogbo nǹkan wọ̀nyí, nǹkan tọ́lọ́run dá òun ni ó wá padà sìn. A dúpẹ́ fún Ọlọ́run tó tún ṣọ́pàdé àwa pẹ̀lú yín lónìí. Lẹ́yìn ìgbà tá a ti pàdé láti bí nǹkan bí oṣù kan àbọ̀, tá a ti bára wa sọ̀rọ̀ nípa kíní ń jẹ́ ọdún Muharram, ìparí ọdún oṣù òkè, tá a ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń bẹ, tá a sì yànnàná àwọn ọ̀rọ̀ èyí tó dá ń bẹ àti èyí tí ò dá ń bẹ. Ọlọ́run tó ní ká tún pàdé lórí topic míì lónìí tó tún nídìí àlàyé gidi, tó nídìí ìfọ́síwẹ́wẹ́. Àwọn àlàyé tá a fẹ́ ṣe lónìí yóò wá wù mí wípé kẹ́ ẹ fi làákàyè àti òye àti ìmọ̀ òun lẹ́ fi bá mi ká lọ. Kó tó di pé ń wọnú àlàyé ohun tí mo bá wá lónìí, a láti ṣàdúrà fún àwọn ẹni tó ní iléeṣẹ́ yìí, àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe. Gbogbo ìgbà tá a bá wá, ó yẹ ká máa ṣàdúrà fún wọn, ká sì máa dúpẹ́ fún wọn lórí iṣẹ́ tí wọ́n ṣe. Irú eléyìí nílùú wa ní Benin ń bí o, àti ìrẹ́ nìkan tó ṣerú eléyìí tí ó ná owó yanturu láti máa jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó máa fọ́n sáfẹ́fẹ́. Kì í wá ṣe nílùú Benin bí nìkan, ní gbogbo àgbáyé. Torí bá a ti ń sọ̀rọ̀ kò síbi táwọn èèyàn ò ti máa wò wá. Gbogbo ibi tọ́mọ Yorùbá ń bẹ lágbàáyé, ní Nàìjíríà ni, ní Congo ni, ní Gabon ni, Afrique du Sud ni, kọ́dà l'Amẹ́ríkà ni, ní Faransa ni, ní Switzerland ni, Gbogbo ibi táwọn ọmọ Yorùbá ti ń bẹ láyé náà ni wọ́n ń wo Sunna TV. Eléyìí ẹnìkan lọ́lọ́run fi ṣe sábàbí, òun náà ni àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe. Ọlọ́run ti ń kọ́ wa mọ̀ ọ́n ṣe, Ọlọ́run ti ń kọ́ wọn mọ̀ ọ́n ṣe wípé tá a bá lówó lọ́wọ́, tọlọ́run la fi ń ṣe. Àìmọye èèyàn lọ́lọ́run gbọ́lá fún, àìmọye èèyàn lọ́lọ́run gbóore fún, àìmọye èèyàn lọ́lọ́run fún lówó tó ṣe pé fi ń dà lúrú ni. Àìmọye ọ̀rọ̀ lọ́lọ́run gbówó fún tí fi ń ba nǹkan jẹ́ ni. Àìmọye èèyàn lọ́lọ́run gbówó fún tí fi ń pààyàn ni. Àìmọye èèyàn lọ́lọ́run gbówó fún nǹkan burúkú, nǹkan kú nǹkan ní fi ń ṣe, ìjẹkújẹ ní fi ń mu, ìdákúdà ní fi ń dálẹ̀. Ọlọ́run tí ò wá ṣe tiyín bẹ́ẹ̀, a bá yín dúpẹ́ fún Ọlọ́run. Mo wá ṣàdúrà fún olórí oko bámbàm láàrin wọn, òun náà ni àwọn bàbá wa Abdulrazak Saifuddin. Ọlọ́run tí ó ti fi yín mọ̀nà wípé tọlọ́run là ń ṣe, ẹ̀ nira padà sí ibú o. Torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sákìyèsí kan tó ṣe pàtàkì, tó ṣe kókó, tá a gbọ́dọ̀ máa ráwọn èèyàn létí ẹ̀, ní wípé gbogbo ẹni tí bá ń ṣe rere láyé, gbogbo ẹni tí bá ń ṣe dáadáa láyé, gbogbo ẹni tí bá ń ṣe tọlọ́run láyé, gbogbo ẹni tí bá ń lo ìmánù láyé, tí ń kírun, tí ń gbàwẹ̀, tí ò sì ṣe pálapàla, kò ṣe régbèrègbè, kò ṣàtójúbọ̀, kò wọ ibi tí ò yẹ kó wọ̀, kò lóhun tí ò yẹ kẹ́yàn mọ́ lò, gbogbo ẹni tí bá ń ṣe kó máa fura, kó sì máa bẹ Ọlọ́run. Nítorí pé òwe àwọn Yorùbá kan ló sọ wípé ẹni onílé kí oní ìbẹ̀rù sí fún onílé kí onípáànù nìkan máa jáfara. Onílé kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti mọ̀ pé ilé tòun ò kúkú dáa, àmọ́ ẹni títí ẹ ti dáa yẹn, ìyẹn ni kó fura. Nípa báyìí, à ń bẹ Ọlọ́run fún yín, à ń bẹ Ọlọ́run fún yín, ẹ ní má padà sí lágbára Ọlọ́run. Owó yín ò ní tán o, yóò máa pọ̀ sí ni. Torí bówó yín bá ń pọ̀ sí, ẹ máa ná sínú ojú ọ̀nà ẹ̀sìn Islam, ẹ sì máa fi ṣe tọ́lọ́run. Àwa àfáà gan, á máa ráwọn èèyàn ràn wá lọ́wọ́ láti fi ṣe tọ́lọ́run. Òun ni ó fi tẹ̀lé ọ̀rọ̀ ànábì tó sọ wípé wa ta'awanu alal birri wattaqwa. Ọlọ́run fẹ́yìn lówó tẹ́ ẹ̀ máa ná, Ọlọ́run fún àwa nímọ̀ táwa náà máa ná, ẹ̀yin lówó àwa nímọ̀, bí méjèèjì bá wá papọ̀, ẹ rí i pé iṣẹ́ Ọlọ́run yóò máa lọ wájú. Ọlọ́run ó bá mi dúró tì yín, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìsọ, ẹ ní ṣìrìn, ẹ ní ṣìjẹ, tọmọtọmọ, tayátayá, tẹbítẹbí, taratara, tọ̀rẹ́tọ̀rẹ́. Ọlọ́run ọba ò kò ní padà lẹ́yìn yín láéláé. Ọ̀là la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo wá ṣàdúrà fún gbogbo àwọn olùgbọ́ wa káàkiri àgbáyé. Mo ṣàdúrà fún yín, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní dì. Gbogbo ohun tá à ń ṣe lálàyé fún yín, Ọlọ́run ò ní jẹ́ ó gba etí ọ̀tún yín wọlé kó wá gba tòsì jáde. Kò ní rí bẹ́ẹ̀ fún yín, kò sì ní rí bẹ́ẹ̀ fáwa náà. Bá a ti ń ṣàdúrà fún yín, kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fún yín, kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fáwa náà. Gbogbo wa náà la nídìí àdúrà. Mo wá ṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ inú iléeṣẹ́ náà tó ṣe wípé bẹ́ẹ̀ bá ń gbóhùn wa àbí tẹ́ ẹ bá ń rí wa nínú amóhùnmáwòrán tẹ́ ẹ wà yìí, àwọn kan ló wà ń díẹ̀, wọn ò sùn lọ́sàn-án, wọn ò sùn lóru, wípé kó lè máa ṣe é ṣe. Ọlọ́run ò ní padà lẹ́yìn tiwọn náà, Ọlọ́run ò dúró tì wọ́n. Ọlá la ilaha illallah. Nípa báyìí, a ní bàsìkò jẹ́ púpọ̀, ká wọnú ibi tí à ń lọ wàyí o, ibi àríládé o, ọ̀rọ̀ bùṣe. Náà, kí ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí? Ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí, àlàyé tá a fẹ́ ṣe lónìí, ìdánilẹ́kọ̀ọ́ tá a fẹ́ fúnra wa lénìí, ó nídìí àlàyé gan gẹ́gẹ́ bí mo ti sọ níbẹ̀rẹ̀. Ìtàn ni nínú àwọn ìtàn ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìtàn yìí, àwọn nǹkan púpọ̀ púpọ̀ ti kọ́ mọ́tàn yìí tó ṣe wípé kò rí bí wọ́n ti ń sọ. Ìtàn yìí, àwọn èèyàn ti ṣì í pa débi pé ohun tí ò ṣẹlẹ̀ wọ́n fi bọ̀ wípé ó ṣẹlẹ̀. Tá a bá sì yànnàná ẹ̀, ká ṣàlàyé ẹ̀, ká sọ bó ti jẹ́ fáwọn èèyàn, bí wọ́n ó ti máa gbé kiri nìyẹn.
Bá a bá sì kéwú, tẹ́yàn mọ kéwú dáadáa, tó sì ní làákàyè, tó sì mọ kéwú, tó wọ̀, tó ṣe wádìí ohun tó o bá rí lóòótọ́, qulil haqq, ó yẹ kẹ́yìn ó sọ èyí tó jóòótọ́ àti èyí tó jẹ́ kókó nínú ọ̀rọ̀. Òun náà ló fà á ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí. Ó yẹ kí gbogbo èèyàn kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ mọ́ tẹ̀lé mi ká lọ ní ìṣísẹ̀ntẹ̀lé, ní gbólóhùn kọ̀ọ̀kan, lálàyé kọ̀ọ̀kan, ní ìwòye kọ̀ọ̀kan, ká máa fi làákàyè bá lọ, ká máa wo ibi tá a bá yàrá jà. Kí ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí? Òun náà ni ohun tí wọ́n ń pè ní al-Isra'u wal-Mi'raj. Al-Isra'u wal-Mi'raj. Ìṣẹ̀lẹ̀ kan ní tó ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad. Ẹni tó ṣẹlẹ̀ fún gangan náà lànábì. Màá ṣàlàyé o. Isra'u wal-Mi'raj yìí, ìṣẹ̀lẹ̀ kan ní tó ṣẹlẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìrìn àjò kan ní, ta ló rìn? Ànábì wa Muhammad ló rìnrìn àjò náà. Ìgbà wo ni? Oṣù ló fi rìn ni, ọdún ló fi rìn ni, wákàtí ló fi rìn ni, gbogbo ẹ̀ náà là á ṣàlàyé ẹ̀. Báwo ló ti rìn gbà? Ńbo ló dé? Ńbo ló lọ? Kí ló rí? Kí ni ò rí? Kí ni wọ́n fi kún? Kí la fẹ́ yọ kó? Gbogbo ẹ̀ náà la fẹ́ ṣàlàyé. Ó yẹ kí n sọ ní àtìsíwájú kí gbogbo wa náà fi lè mọ ibi tá à ń lọ nínú ọ̀rọ̀. Al-Isra wal-Miraj. Tá a bá wọnú Alukurani, Ànábì ṣàlàyé, Ọlọ́run sọ, asàfùlà, Ọlọ́run ṣàlàyé ẹ̀ nínú Alukurani wípé nǹkan bẹ́ẹ̀ o, ó ṣẹlẹ̀. Kíní ìrìn àjò tánàbì ń rìn yìí, ó ṣẹlẹ̀ kí ànábì tó kúrò nílùú Maka lọ sílùú Madina ló ṣẹlẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí Ọlọ́run sì jẹ́rìí sí nínú Alukur'an, nínú gbólóhùn ẹ̀ tó sọ báyìí pé subhanalladhi asra. Asra yìí, nínú ẹ̀ ní ìsìráwò ti jáde, bí abdihi laylan minal masjidil haram ilal masjidil aqsa. Ìsìráwò ni ìyẹn ni wọ́n ń pè ní ìsìrá. Ọlọ́run mú ànábì kúrò ní Maka lóru lọ sí Kudus tí ń bẹ ní Palestine, tí ń bẹ lọ́wọ́ àwọn Israel lónìí. Kọ́lọ́n dákun kó má ṣàì bá wa dá ìlú náà padà sọ́wọ́ àwa mùsùlùmí. Àwọn Bani Israel, wọ́n fẹ́ o, wọ́n kọ̀ o, mọ́sálásí Kudus tí ń jẹ́ ẹ̀kẹta mọ́sálásí tó ní ọ̀wọ̀ lágbàáyé, ó ń bẹ ní àkàtà wọn báyìí. Ọlọ́run dákun mọ́ṣáì bá wa fọ mọ́sálásí náà mọ́, torí pé nínú àwọn mọ́sálásí tó ní ládá tó pọ̀ téèyàn bá ṣèjọ́sìn bẹ́ẹ̀, mọ́sálásí yìí wà nú ẹ̀. Torí pé Ọlọ́run, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní la tushaddu rihal illa ila thalathati masajid. Bẹ́ẹ̀ bá ibi tọ́lọ́hún yóò ń dá fún wípé a lè dágbére ńlé wípé mo fẹ́ lọ ṣèjọ́sìn níbì kan, àyè mẹ́ta ni. Àyè alákọ̀ọ́kọ́, Masjidul Haram. Èèyàn lè múra kó ń lé kóun lọ ṣe ń múra nílùú Maka, kò sí wàhálà ń bẹ, ó ní ládá tó pọ̀. Bẹ́ẹ̀yàn bá wá kírun ní Masjidul Haram, yóò gba ẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 10 ládàá irun ẹyọ kan. Bẹ́ẹ̀yàn bá kí ní mọ́ṣáláṣí Kaaba, yóò gba ẹgbẹ̀rún ọ̀nà 10. Ibòmíì tẹ́yàn tún lè dágbére ńlẹ́gbẹ́ tó mo fẹ́ lọ bíi, òun náà ní masjidi hada. Anábì ní sọ̀rọ̀ òun, ó ní mọ́ṣáláṣí mi yìí. Nígbà náà anábì wa Mọ̀dínà ní fi ń sọ̀rọ̀ yìí. Nínú mọ́ṣáláṣí tá a wà yìí, ẹni tó bá kírun bẹ́ẹ̀, èèyàn lè kúrò lé pé mò ń lọ ṣe ziyara mọ́ṣáláṣí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nílùú Madina. Ànábì tún fọwọ́ sí, ànábì sì páàsì ẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta wà Masjidul Aqsa, ìyẹn ni wípé mọ́ṣáláṣí tí ń bẹ ní Kudus, tí ń bẹ ní Palestine. Bẹ́ẹ̀ bá múra kó lé kóun lọ yan náfìlà lọ́hùn, àbọ̀hún lọ ṣe ziyara yìí náà, kò séyìí tó burú ń bẹ̀. Bẹ́ẹ̀ bá wá kírun nínú mọ́ṣáláṣí náà, yóò ní 500 ládàá ní ó máa gbà lórí ìrun kọ̀ọ̀kan.
Mọ́sálásí ibẹ̀ lọ́lọ́run ti wá mú ànábì lọ ní òru kan, kalamhil basar, láàrin òru kan náà lànábì fi rìnrìn yìí. Tó ẹ bá wọnú Kùránì kó fi lè jẹ́rìí sí wípé ìrìn tánàbì nìyí ó wáyé bẹ́ẹ̀ lóòótọ́. Kùránì sọ odidi súrà kan tí wọ́n ń pè ní Súratul Isra, tọ́lọ́run fi ṣàlàyé ìrìn àjò tánàbì rìn yìí, ó fi ṣàlàyé ẹ̀ sínú ẹ̀. Now ẹ wá rí ohun tí wọ́n ń pè ní Miraj. Nígbà tánàbì dé mọ́ṣáláṣí Kudus, òun pẹ̀lú Jibril, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, wọ́n jọ kúrò ní mọ́ṣáláṣí Kudus fi lọ sánmà. Òun ni à ń pè ní Miraj. Fa'urija bihi ila sama. Ọlọ́run ní ọ̀rẹ́ màláìkà Jibril wá mú ànábì wa Muhammad lọ sánmà. A wá ṣàlàyé ẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé ní ìsìn. Akànfẹ́ ṣàlàyé pé kí ni wọ́n ń pè ní Isra'u wal Miraj ní alákọ̀ọ́kọ́. Mo sì rò pé ẹ ti gbọ́ àlàyé ní ipa ẹ̀. Náà a fẹ́ wọnú tànà báyìí o, pẹ̀lú àwọn àlàyé tó jídò, pẹ̀lú àwọn àlàyé tó ṣe kíni tó jídò, kọ́lọ́hún dákun kọ́ má ṣàì fún wa sọ. Náà a fẹ́ wọnú ẹ̀. Àkọ́kọ́ náà, ṣe rí ìṣẹ̀lẹ̀ yìí, ó ṣẹlẹ̀ fún Ànábì wa Muhammad. Ìrìn àjò yìí ó ṣẹlẹ̀, ìrìn àjò kan ní tí Ọlọ́run fẹ́ kánàbì wa Muhammad sallallahu alayhi wa sallam kó rìn lóru kan. Láàrin òru náà lànàbì fi rin gbogbo ìrìn àjò yìí. À ń kó ní Maka lọ Kudus, à ń kó ní Kudus, à fi ń lọ sánmà, àti gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ láàrin òru kan náà ni. Nígbà tílẹ̀ mọ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní, à ẹ̀yin Kùrẹ́ṣí àti gbogbo aráàlú Maka, torí pé ní àjò yìí wáyé kánàbì tó kúrò ní Maka lọ sí Mọ̀dínà. Lóru àná mo mọ rìnrìn kan báyìí, mo lọ láti Maka, mo lọ Kudus, mo tún kúrò ní Kudus, mo tún lọ sí sánmà, mo tún padà lóru kan náà. Inú gbogbo àwọn Kùrẹ́ṣí wá bẹ̀rẹ̀ sí dùn, gbogbo wọn wá ń parọ́ pé tó a rí ànábì mú wá yìí o. Ṣé bá a sọ fún yín pé òpùrọ́ èèyàn ni ànábì lẹ́nu wọn lọ́hùn, wípé kò bọ́jú mu, kò possible ká gbọ́ wípé èèyàn ń rìn Kudus la mọ̀ pé Kudus yìí sí Maka, ìrìn àjò kan ni tí kìí ṣe wàsá, tí kò sí plane, ó ju Maka sí Mọ̀dínà lọ. Ká wá sọ wípé ànábì ó rántí wípé kó o tó kúrò Maka wá Mọ̀dínà, ọmọ ẹjọ́ tó ṣe lọ́nà, ká wá gbọ́ pé o kúrò ní Maka nísìnyí o fi ń lọ Kudus, ọ̀rọ̀ wà ń bẹ̀. Àgbà wọ́n wá rí wípé àwọn fẹ́ lo kínní gẹ́gẹ́ bí ìdí ọ̀ràn láti fi pe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nírọ́. Wọ́n wá lọ bá Abubakar Siddiq radiyallahu anhu, wọ́n lọ bá, wọ́n béèrè pé yá Abubakar, bó ló wà? Ṣé bí wọ́n lò ń sọ pé ànábì olóòótọ́ ni, oníkìní kan ni, oníkìní kan ni? Ṣé o gbọ́ ohun tó sọ lálẹ́ tó sọ láàárọ̀ yìí? Abubakar ni ẹ wá o, kí ni ànábì sọ o? Ó lóun kúrò ní Maka lọ sí Kudus, ṣé lóòótọ́ ni? Ànábì Sayyidina Abubakar sọ pé in kana Muhammad qad qala hadha fa huwa sahih. Ọ̀rẹ́ gidi nìyẹn, alábàáṣe gidi nìyẹn, ẹni tí a lè fọkàn tán nínú ọ̀rẹ́ ọ̀kan nìyẹn. Lànàbì fi sọ ní Abubakar Siddiq, Abubakar olódodo. Ó sọ fáwọn kèfèrí lẹ́ẹ̀kan náà wípé ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n lánàbì tó ń pè lọ́rẹ̀ẹ́ òun ló sọ bẹ́ẹ̀. Abubakar wá ń fún wọn lésì lẹ́ẹ̀kan náà láti dá wàhálà ságbádá wọn. Ó ní tó bá jẹ́ pé ànábì ló sọ bẹ́ẹ̀ o, tó bá jẹ́ pé ànábì ló sọ bẹ́ẹ̀ o, faqad fahuwa sahih. Tó bá jẹ́ pé ànábì ló sọ bẹ́ẹ̀, ń tànábì sọ yẹn gangan òótọ́ ọ̀rọ̀ ni tí kò sí àní-àní ń bẹ̀. Wọ́n tún wá ń bi wípé àbọ̀ mọ ohun tó ń sọ ni, bóyá àlàyé tá a ṣe yìí kò tí ì yé ọ. Alánàbì sọ wípé mo kúrò ní Maka, mo lọ sí Kudus láàrin òru kan, òun tẹ̀ tún kúrò ńbẹ̀, òun tún lọ sánmà. Abubakar sọ wípé èyí tó le ju ohun tẹ́ ń sọ yẹn, ó ti sọ fún mi, mo ti gbà. Wọ́n ní gẹ́gẹ́ bí kíni? Ó lọ sọ fún mi pàànàbí Ọlọ́run lòun, Òun sì gbà fún lẹ́ẹ̀kan náà wípé lóòótọ́ ànábì Ọlọ́run nìyẹn. Láàrin pé ó lọ Kúdùsù lóòrùka àti pẹ́yàn pé rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, èwo ló lè ń bẹ̀? Òun rò wípé ìkejì tóun sọ yìí, òun náà ni ó lè ń bẹ̀. Wọ́n wá síbẹ̀síbẹ̀ náà, wọ́n kúrò lọ́dọ̀ Abubakar, wọ́n wá ń lọ fa ànábì fi ṣe ẹ̀yẹ káàkiri láàrin ra wọn lọ́hùn wípé ànábì òpùrọ́ ni, ẹ máa gbọ́, ó lóun lọ báyìí, òun rìnrìn báyìí. Ìyẹn ni wọ́n mú àwọn ará Mọ́kà fi wádìí nípa ànábì pé tára ànábì náà gan. Wọ́n wá ń wádìí ẹ̀ pé wá ń jẹ́ ìṣípayá ìṣínà tí wọ́n fi ń gbọ́ nípa ròyìn ànábì pé olóòótọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní wádìí pé tára ànábì tó rin irú yẹn, torí pé níkẹyìn ànábì wá ṣàlàyé ohun tó rí ní Kúdùsì, òun rí nǹkan báyìí, òun rí nǹkan báyìí, tí fi ń jẹ́ òótọ́ wípé ẹni tí ò bá lọ sílùú yìí lóòótọ́ kò lè rí ohun tánàbì sọ yìí, kò lè rí ohun tánàbì sọ yìí, kò lè rí ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ yìí. Náà ẹ wá rí àlàyé nípa báwo lànábì ṣe rìnrìn, ibẹ̀ ni wàhálà wà. Ìyapa ẹnu wà ń bẹ̀ lọ rẹpẹtẹ tá a gbọ́dọ̀ ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọ̀nà ni wọ́n gbà fi gba ìtàn yìí wà. Àwọn ẹlòmíín sọ ó bójú mu, àwọn ẹlòmíín sọ wọ́n fi kún, àwọn ẹlòmíín sọ wọ́n wá yapa pátápátá yàtọ̀ sí ohun tí kò tiẹ̀ bójú mu. Bẹ́yàn bá gbọ́ gan, kò bá làákàyè mu pé ohun tí wọ́n ń sọ yìí ó tiẹ̀ bójú mu. Náà àkọ́kọ́ náà ni wípé ká lọ mọ̀ wípé ìrìn àjò tánàbí rìn yìí, nígbà tí wọ́n béèrè lọ́dọ̀ Abubakar pé ṣó tábìbákiri jẹ́rìí sí tí gbogbo àwọn ará Mọ́kà ń pe ànábì ní òpùrọ́, lọ́lọ́run gan alára jẹ́rìí sí pé subhanalladhi asra bi abdi, gẹ́gẹ́ bí àyà tí mo kà. Ọlọ́run tó wá jẹ́rìí sí nínú Suratu Najm wípé lóòótọ́ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá sí sánmà lọ́dọ̀ ti tòun nínú Suratu Najm. Tọ́lọ́run sọ báyìí fún pé tọ́lọ́run fi ń sọ báyìí pé wàhúwá, mo kàn mú láàrin méjì ní pẹ̀lú ufuqil àálá thumma dana fatadalla fakana qaba qawsayni aw adna fa awha ila abdihi ma awha ma kadhaba al-fu'adu ma ra'a afatumarunahu ala ma yara wa laqad ra'ahu nazlatan ukhra inda sidratil muntaha. Sidratil muntaha tàwí sánmà níbẹ̀. Tí kì í bá ṣe pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lọ sánmà, Ọlọ́run ò ní ròyìn pé ànábì dédi igi kan tí wọ́n ń pè ní Sidratil Muntaha. Ẹ̀rí lẹ́sìn inda aljannatal ma'wa, ìdí igi yìí níbi tá à ń pè ní àlìjánà, ibẹ̀ ló wà. Ẹ̀rí bẹ́ẹ̀ sì ni ànábì tún fi Ọlọ́run tún sọ fún wọn wípé nígbà tó Ànábì wa Muhammad súnmọ́ ibi tí Ọlọ́run ń bẹ, Ọlọ́run wá tàn mọ́lẹ̀ fún. À ń bọ̀ wá ṣàlàyé ǹjẹ́ ànábì rí Ọlọ́run nígbà tó lọ sánmà, àbá ànábì ò rí Ọlọ́run nígbà tó lọ sánmà. Àlàyé ń bọ̀ ní orí ẹ̀. Náà ẹ wá rí ìrìn àjò tánàbì rìn yìí, ọ̀pọ̀ nígbà tánàbì dé tó ṣàlàyé àti gbogbo àwọn akọ̀tàn àti gbogbo àwọn òpìtàn, wọ́n wá pín sí bí ọ̀nà méjì. Ìrìn àjò tánàbì rìn yìí, ó rìn nínú àlá ni, àbó lọ bí ìgbà tẹ̀yàn kúrò ní Àjàṣẹ́ tí fi ń lọ Ìbàdàn tó sì wọ mọ́tò táratára tẹ̀mítẹ̀mí, àbí èèyàn kan ó sùn ló lálàá lórí rẹ̀ ń Ìbàdàn, ló lálàá orí rẹ̀ ń Ìbàdàn. Àwọn kan sọ pé rárá, ànábì ò lọ tẹ̀mítẹ̀mí àti tara, ẹ̀mí ànábì nìkan ló lọ, òun ló wá dàbí wípé ó lọ. Àwọn kan sọ bẹ́ẹ̀. Àwọn kan ní rárá o, taratara àti ẹ̀mí àtẹ̀mí lànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi rin ìrìn àjò yìí. Náà ẹ wá rí èwo ló fẹsẹ̀ rinlẹ̀ nínú méjèèjì. Èyí tó fẹsẹ̀ rinlẹ̀ ni wípé Kùránì ti ṣàlàyé fún wa o. Gbogbo ẹni tó bá pe Kùránì rọ́ nìkan náà ni ó sọ wípé Ànábì wa Muhammad o kò lọ pẹ̀lú ara o, ó lálàá bí rí rẹ̀ ní Masjidul Kudus ni.
Àbí ó lálàá fi rí rẹ̀ ní sánmà ni? Torí pé Kùránì ti ṣàlàyé ọ̀rọ̀ yìí, ó sì ti yànnà náà, ó ti ṣàlàyé ẹ̀ tí ò sí wàhálà, tí ò rújú. Gbogbo ẹni ẹgbẹ́ ohun tọ́lọ́run sọ nínú à, ó ní subhana alladhi asra bi abdihi. Ẹ̀rí Ọlọ́run pe ànábì ní, ó ní ìmọ̀ fún Ọlọ́run tó mú ànábì rin ìrìn àjò kúrò ní Mákà lọ sílùú Màdínà, yẹn pé ẹrú ẹ̀. Ọlọ́run ò sọ wípé mímọ́ fún Ọlọ́run tó ní kí ẹrú tòun ó lálàá. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ó ní ànábì pàápàá fún rẹ̀ lórí ìrìn yìí. Nípa báyìí, á gba ìsinmi níwọ̀nba ráńpẹ́, á tún padà sídìí ìtàn yìí láìpẹ́, inshallah, pẹ̀lú àlàyé tó péye. Ṣáádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah. Wassalatu wassalamu ala Rasulillah. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́yìn ìsinmi ráńpẹ́ tí a gbà láti lè tún padà sídìí ìtàn tá a bá ń bọ̀ nípa ohun tó jẹ mọ́ al-Isra'u wal-Mi'raj. Ibi tá a bọ́rọ̀ wá dé ni wípé, ǹjẹ́ nígbà tánàbí rìnrìn àjò tá à ń sọ yìí, àlá lànàbì ńlá ni lóbìnrin rẹ̀ lọ́hùn bẹ́ẹ̀ ni, àbí Ọlọ́run gbé dìde bẹ́ẹ̀ wípé ó jí, wọ́n jí pẹ́pẹ́ lóru pé dìde ǹjọ́ a fẹ́ rìnrìn àjò kan, tánàbí fi jáde ńlé tó fi lọ ńjọ́ náà taratara tí ó sì jẹ́ kẹ́kẹ́ nìkan mọ̀? Àti wá ṣe lálàyé wípé Kùránì ò ní parọ́ láéláé. Tá a bá sì wò tó mọ bí Kùránì ṣe gbé ìtàn yìí wá, a mọ̀ wípé ànábì lọ taratara nígbà téèyàn jí lóru tó yọ gólógóló jáde, nítorí pé Ọlọ́run lè sọ fún un pé mọ́ sọ fẹ́nìkan pé ó fẹ́ rìnrìn àjò yìí, kó lè máa jẹ́ àmì ńlá kan fún ẹ. Lànábì fi jáde ńlé. Ibi tá a panu pọ̀ sí, ibi tó dáa tó sì fẹsẹ̀ rinlẹ̀ ni wípé ànábì lọ taratara ni, kì í ṣe pànábì lálàá lórí rẹ̀ nínú Masjidul Kudus àbórí rẹ̀ ní sánmà wípé à sánmà ni mo wà yìí. Lẹ ànábì wa padà jí wípé à aláwo ni mo láì bẹ́ẹ̀ kọ́. Tó bá yẹ pàlà ànábì ńlá ni, Ọlọ́run ò ní ṣàlàyé bẹ́ẹ̀ sínú Àlùkùránì. Bọ́lọ́run bá sì ṣàlàyé bẹ́ẹ̀ sínú Àlùkùránì, yọ́ yànnà náà wípé òun jẹ́ kánàbì ó rí lójú oorun, òun jẹ́ kánàbì ó lálàá kó rí rẹ̀ ní Kudus láti lè fi nǹkan àwọn àmì kan fi hàn. Àlùkùránì yóò ṣàlàyé bẹ́ẹ̀ fún wa. Náà nísìnyí, ìgbésẹ̀ tó kàn òun ni wípé báwo lànábì ṣe rìnrìn náà? Kẹ̀kẹ́ lànábì gùn ni, mọ́tò lànábì wọ̀ ni, ẹṣin lànábì gùn ni, àbí pléènì ló wọ̀ lọ ìlú náà? Níbi tí wàhálà míì ti ṣẹlẹ̀ ni. Wàhálà alákọ̀ọ́kọ́ ni wípé ṣánábì lọ taratara ni àbó lálàá? Mo rò pé àti yànnà náà tí Kùránì sì ti jẹ́rìí sí wípé ànábì lọ pẹ̀lú ara ẹ̀ ni. Mo rò pé kò tún sí fàǹfà kan bẹ́ẹ̀. Gbogbo ẹni tí bá tún fà bẹ́ẹ̀ ni ara àwọn ẹlòmíì tí wọ́n sọ pé rárá, tòun ti bí Kùránì ṣe sọ tó yẹn náà, kì í ṣe pé ànábì lọ taratara, ànábì lálàá ni, ó kàn rí pé ẹ̀mí tòun lọ ni, kì í ṣe pé òun náà ló lọ. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àlàyé tí Kùránì ṣe àti gbogbo àlàyé táwọn ẹni tó mọ̀ nípa ìtumọ̀ Àlùkùránì ṣe, ìrìn pé nìkan nínú wọn àfi díẹ̀, àfàwọn kan tá a mọ̀ nìkan ni ó sọ wípé ànábì ó lọ pẹ̀lú ẹ̀mí ni, kì í ṣe pé ó lọ taratara. Báwo lànábì wà lọ gbà? Ibi tí wàhálà míì tún wà ní. Àwọn àfáà tún pín sọ́nà méjì àbí mẹ́ta mẹ́rin nípa bánábì ṣe rìnrìn àjò yìí.
Ń ṣàlàyé ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan pẹ̀lú gbogbo ohun tó kọ́ mọ́, pẹ̀lú gbogbo àṣírí tá a fi lè mọ̀ wípé èyí tẹ́lẹ̀ sọ yìí bẹ́ẹ̀ kọ́, èyí tẹ́lẹ̀ sọ yìí bẹ́ẹ̀ ni. Lọ́fà ni mo fi ń sọ pé ìtàn yìí ó yẹ ká máa bá mi ká lọ pẹ̀lú làákàyè àti òye àti ìmọ̀ la fi lè rí ìtumọ̀ ohun tá a fẹ́ sọ yìí. Torí Sunna TV láwa yìí, a gbọ́dọ̀ sọ̀sọ́kùsọ ságbàáyé. Àwọn tó ní ìmọ̀ gidi láwọn pòfẹ́sọ̀, àwọn ẹni tó ní dọ̀kítọ́rà nípa ìmọ̀ nípa àtàn, wọ́n máa gbọ́ wa báyìí, wọ́n sì máa bá wa ká lọ. Ní ó fà á la gbọ́dọ̀ sọ̀sọ́kùsọ sínú ohun tí à ń sọ bí. Àkọ́kọ́ náà nínú ìtàn alákọ̀ọ́kọ́ táwọn ẹnìkan gbé wá. Àkọ́kọ́ náà ni wípé nígbà tánàbí fẹ́ lọ rìn àjò yìí, ohun tánàbí lò lọ, òun náà ni wípé ohun tó lò lọ ni wípé ànábì wọ́n gbé ẹṣin kan wá fún un. Wọ́n wá ròyìn ẹṣin yìí, wọ́n ní kò dàbí kẹ́tẹ́kẹ́tẹ́, kò sì dàbí ràkúnmí. Ẹṣin yìí ayára bí àṣá ni. Ibi tó bá gbójú sí báyìí, ibẹ̀ lẹ́sẹ̀ ẹ̀ máa ń dé. Ibi tójú ẹ̀ bá pín sí, ibẹ̀ ni ó fòde. Tó bá tún wọ̀ kankan, ibi tójú ẹ̀ bá pín sí, ibẹ̀ ni ẹṣin yìí ó fòde. Náà ẹ wá rí ẹṣin yìí, òun ni wọ́n àmàláìkà Jibril gbé wájọ́ náà lọ́hùn ló fi wá gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kúrò nílùú Maka lọ sí mọ́sálásí Kudus. Kódà wọ́n tún ní ẹṣin yìí, òun náà ni wọ́n tún lò kúrò ní Kudus tí Màláìkà Jibril fi gbé ànábì lọ sí sámà. Ẹ dákun, ẹ máa bá mi ká lọ. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí wọ́n dé mọ́sálásí Kudus, kí ni ohun tó ṣẹlẹ̀ lọ́hùn? Àwọn ọ̀rọ̀ tún wà lọ rẹpẹtẹ, kódà yẹn lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń gbọ́. Bẹ́ẹ̀ bá tún ka ọ̀pọ̀lọpọ̀ tírà bẹ́ẹ̀ tì bá nìyẹn wípé ńgbà tánábì dé Kudus, ó pàdé gbogbo àwọn ànábì Ọlọ́run lọ́hùn. Fasọ́lá bihim rakate, wípé ó ṣe ìmáàmù fún wọn ní mọ́sálásí Kudus tí wọ́n fi yan náfìlà méjì ní mọ́sálásí Kudus. Ẹ má bá mi ká lọ. Àkọ́kọ́ náà ni wípé ẹṣin lànábì gùn, kì í wá ṣe ẹṣin tá a mọ̀. Wọ́n ní kò jọ ẹṣin, kò sì jọ ràkúnmí, ó wà láàrin méjèèjì. Tó bá rìn lọ, ibi tójú ẹ̀ bá pín sí, ibẹ̀ lẹ́sẹ̀ ẹ̀ máa ń fòdé. Ẹbí làákà ìbìdè. Ẹlẹ́ẹ̀kejì nínú ìrìn àjò yìí, nígbà tí wọ́n dé mọ́sáàsì Kudus, gbà tí wọ́n dé mọ́sáàsì Kudus, gbogbo àwọn ànábì Ọlọ́run àtèyí tó ti kú àtèyí tí wọ́n gbé lọ sánmọ̀, wọ́n wá pàdé ànábì. Ǹjẹ́ ń fi làákà ìbí bá mi ń lọ? Gbà tí wọ́n pàdé ànábì, ànábì ló wá jẹ ìmáàmù fún wọn, ló fi wọ́n kírun náfìlà méjì. Ọ̀rọ̀ tó dáa ni àbí? A máa dáa wípé ànábì ni aṣáájú gbogbo àwọn ànábì Ọlọ́run, ó sì lè rí bẹ́ẹ̀ lóòótọ́. Àmọ́ ká mọ̀ fi làákàyè fi dé ń sọ. Ọjọ́ méjì. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kẹta, òun ni wípé wọ́n kúrò ní Maka lọ sí Kudus. Wọ́n dé Kudus, wọ́n yan náfìlà méjì. Kódà nínú ìtàn míì, wọ́n ní wọ́n gbé oríṣiríṣi nǹkan múmu fánábì, wọ́n gbọ́ tí fún, wọ́n gbé gbá fún, wọ́n gbáwo fún. Ànábì wa sọ wípé wàrà lòun fẹ́ mu, òun ò ní mutí. Ìyẹn náà àwọn kan tún sọ yẹn lọ. Àmọ́ gẹ́gẹ́ bí àsìkò tá a fẹ́ lò ní bíbáyìí kò lè gbà wá láyè láti wọnú gbogbo ohun tó yẹ ká wà. Àmọ́ èyí tó ṣe kókó ń bẹ̀ tó fẹ́ jọra wọn díẹ̀díẹ̀, òun la fẹ́ mú wá láti yan nàná ká wá sọ èyí tó jóòótọ́ nínú ọ̀rọ̀ fún yín. Nípa báyìí, ẹ dákun, ẹ máa bá mi ká lọ nítorí àsìkò sí. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé Màláíkà Jibril ó gbé Ànábì wa Muhammad pé sánmọ̀yá, Ọlọ́run ní kí a máa bọ̀. Nígbà tí wọ́n wá ń lọ, wàhálà míì tún dé. Wọ́n nígbà tí Màláíkà Jibril tó ń lọ pẹ̀lú ànábì, wọ́n dé sánmà àkọ́kọ́. Nígbà tí wọ́n dé sánmà àkọ́kọ́, Màláíkà Jibril wá kanlẹ̀kùn gbà gbà gbà. Wọ́n wá ń béèrè lọ́dọ̀ Màláíkà Jibril tẹ́gbẹ́, ta ní bẹ lẹ́yìn ilẹ̀kùn? Ọlọ́run Màláíkà Jibril lẹ̀, ẹ̀yin onílàákàyè máa bá mi ká lọ. Ta ní bẹ pẹ̀lú ẹ?
Wọ́n ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú tàmí, wọ́n ní wọ́n tún béèrè lọ́dọ̀ màláíkà Jibril wípé awa qad bu'isa ilayhi, ṣé ànábì wọ́n ti gbé dìde ní òjíṣẹ́ ni? Àná màláíkà Jibril sọ pé naam, wọ́n ti gbé dìde ní òjíṣẹ́. Ok, ǹjẹ́ Ọlọ́run ti yọ̀ǹda fún wípé kó máa bọ̀ ń sánmà kó tó mú dání? Ẹ máa fi làákàyè fi dè. Mo rò pé bí mo ti ń sọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lóye, tẹ́ ẹ mọ̀ nípa tàn àti ohun tó lè ṣẹlẹ̀ yóò ti máa já ẹ nínú bí mo ti ń sọ yìí. Torí tá a bá yànnà náà ọ̀rọ̀ yìí, á mọ̀ gbé ohun tí ò sí kiri pé a fẹ́ fi fọ ànábì mọ́, tó sì jẹ́ wípé tá a bá mọ̀ ẹ́ ṣe, àbùkù la fi ń kó bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Láláì mọ́ fàrọ̀gùn wọn, nígbà tí wọ́n kúrò ní sánmà àkọ́kọ́, wọ́n lọ sánmà kejì, wọ́n bá ànábì kan bẹ̀. Wọ́n lọ sánmà kẹta, kò sáyè láti máa dárúkọ wọn. Sánmà kẹrin, ihun tó ṣẹlẹ̀ ní sánmà àkọ́kọ́ ó ṣẹlẹ̀ ní sánmà kejì, ó ṣẹlẹ̀ ní sánmà kẹta, ó ṣẹlẹ̀ ní sánmà kẹrin, títí fi dé sánmà karùn-ún tí wọ́n lọ rí ànábì Musa alayhi salatu wassalam. Wọ́n lọ títí sánmà keje, wọ́n wá lọ rí Ànábì Ibrahim alayhi salatu wassalam. Náà wọ́n dé sánmà keje, kó tó á di wípé wọ́n kúrò ní sánmà keje, wọ́n á fi lọ ẹ̀yìn sánmà pátápátá lọ́hùn. Kí ló wá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn nípa ìgbésẹ̀ kẹrin ni? Àkọ́kọ́ ni wípé wọ́n kúrò ní Mákà lọ sí Kudus, wọ́n dé Kudus, wọ́n yan náfìlà pẹ̀lú àwọn ànábì. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n lọ sánmà pẹ̀lú màláíkàtú Jibril alayhi salatu wassalam. Wọ́n wá bí láwọn béèrè tó pọ̀ nígbà tí wọ́n dé sánmà àkọ́kọ́ àti kejì, kẹta. Nígbà tí wọ́n wá kọjá sánmà keje, màláíkà Jibril wá, ibi tí mo dé yìí, ẹ̀kẹrin ni ìgbésẹ̀ kẹrin nínú tó wá nínú ìtàn náà nìyẹn o. Mo kàn gé kúrú nítorí àsìkò, wípé màláíkà Jibril wá ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ibi tí mo dé yìí, gẹ́gẹ́ bí àṣẹ tọ́lọ́run fún mi o, ìtún lè kọjá ibi tí mo dé yìí. Wọ́n wá gbé ànábì fún màláíkà míì. Màláíkà míì yẹn ló wá gbé lọ ìdí ibi tí wọ́n ń pè ní Sidratul Muntaha. Ibẹ̀ lọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ti wá lọ pàdé Ọlọ́run. Nígbà tí ó pàdé Ọlọ́run, Ọlọ́run wá kọ́ ní ohun tí ó fi kí òun. Ọlọ́run wá ní máa sọ wípé àtàhìyàtú lillah wazakiyatu lillah wasalawatu, bẹ́ẹ̀ títí lọ jálẹ̀. Ohun tí ànábì fi kí Ọlọ́run ní ẹ̀ńgbà tó dé di Sidratul Muntaha. Ǹjẹ́ ànábì rọ́ Ọlọ́run? Ǹjẹ́ ànábì ò rọ́ Ọlọ́run? À ń bọ̀ wá bẹ̀ yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́ tá a ṣàlàyé ẹ̀ fún wọn. Àmọ́ ẹ tètè gbọ́ kalẹ̀ ò, bóyá àsìkò ní tó. Nínú ohun tá a gbà àtèyí tó fọkàn balẹ̀ àtèyí tó súnmọ́ ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò rí Ọlọ́run o nígbà tó lọ sánmà. Àwọn tọ́ka tó sì tọ́ka sí bẹ́ẹ̀, ó wà nílẹ̀ tó dájú ṣáká tí kò sí àní-àní bẹ̀. Ẹ wá rí ìgbésẹ̀ kẹrin, òun náà ni wípé ńgbà tí ànábì dé di Sidratul Muntaha, ibẹ̀ lọ́lọ́run ti pa á láṣẹ wípé látẹnu òní lọ, tó bá padà délé, ẹ bẹ̀rẹ̀ sí ní kírun wákàtí 5. Mélòó ni wákàtí 5 náà wá jẹ́? Òun náà ni khamsuna sọlá, khamsun, ẹgbẹ́ wákàtí 5 táǹkì kì í wá ṣe wákàtí 5, 50 wákàtí lọ́lọ́run fún Ànábì wa Muhammad. Nínú wàhálà tó tún ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé nígbà tí ànábì padà ń bọ̀, àwa gbọ́ nínú ìtàgbé sọ pé ńgbà tí màláíkà Jibril bẹ̀rẹ̀ sí ní sin ànábì ń bọ̀, wípé ṣọbọ́n ló sìn lọ, ṣànábì tí wàá mọ ọ̀nà tí ó padà sílé ni àwa gbọ́ wípé màláíkà Jibril tún sin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam padà. Torí tá a bá wo ohun tí wọ́n ṣàlàyé níbí, a rí pé ànábì nìkan ṣoṣo ní ń lọ ní ń bọ̀. Torí pé wọ́n nígbà tánábì sọ̀kalẹ̀, ó fi Ànábì Ibrahim ńlẹ̀, kò sọ nǹkan kan fún ó wá dọ́dọ̀ ànábì Musa alayhi salatu wa salam. Musa ló wá hamọ́, ló wá sọ fún ànábì wípé nígbà tó dọ́dọ̀ Ọlọ́run, kí lọ́lọ́run sọ fún ẹ? Ẹ má fi làákàyè bá mi lọ.
Ó ní Ọlọ́run ní káwọn máa lọ kírun wákàtí 50. Ni Musa sọ fún pé padà lọ sọ́dọ̀ Ọlọ́run, torí pé àwọn èèyàn tó ń gbé ìjọba wọn ò ní lè ṣe é. Ànábì padà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn màláìkà tí wọ́n ń sìn lọ, màláìkà Jibril bó ti lágbára tó, Ọlọ́run ò lè kọjá bíbà yìí. Màláìkà mi ló ti sìn lọ. Ṣé ìwà ń tọrọ àṣẹ lọ́dọ̀ màláìkà tí ń sìn lọ ọ̀dọ̀ Ọlọ́run ni àbí báwo? Ọ̀rọ̀ wà ń bẹ̀. Gẹ́gẹ́ bí ìtàn, ọ̀rọ̀ wà ń bẹ̀ yẹn náà. Tó ní kúkúrú dé, wọ́n ní Musa tánàbí bá lọ, Ọlọ́run ó dínkù díẹ̀, Musa ó tún ní kó lọ, Ọlọ́run ó tún dínkù díẹ̀, Musa ó tún ní náà kó, mò ń sọ fún ẹ o, kò tí tó o, títí ó wá di wákàtí 5. Kọ́dà wọ́n ní ànábì Musa alayhi salatu wa salam ó tún sọ pé wákàtí 5 yẹn àwọn èèyàn tó ń lọ báyìí ò lè ṣe é. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní, kì í ṣe pé mo sọ, wọ́n ní nínú ìtàn táwọn ẹlòmíì kọ, ànábì ní ojú ń tì mí, kí n lè lọ sí ọ̀dọ̀ Ọlọ́run kí n tún lọ béèrè tàfíf wípé kọ́lọ́run tún dínkù, kò lè ṣeé ṣe. Ẹ̀rí nìsín, kò lè ṣeé ṣe. Ẹ̀rí àlàyé tí wọ́n ṣe síbí, báwa náà bá fi làákàyè fi wò, á rí wípé àwọn nǹkan míì wà ń bẹ̀ tó jẹ́ nǹkan demagogy, àbí báwo ni ẹ ti ń pè, àsọ tayọ àlà tó ṣe pé kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó ṣe pé àwọn nǹkan kan wà tí wọ́n ń pè ní al-Isra'iliyat, àwọn Bani Isra'ila ló kọ sínú ìtàn táwọn àfáà míì sì gbé bẹ́ẹ̀ tí wọ́n sì ń lò bẹ́ẹ̀, tí kò bójú mu rárá, tí kò ṣẹ̀ṣì ṣẹlẹ̀ nínú ìrìn àjò yìí. Ìkan nínú àwọn àfáà tọ́kàn wá balẹ̀ sí, òun ló wá ṣàlàyé, àlàyé tóun ṣe ló fẹ́ẹ̀ súnmọ́ nípa ìrìn tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó rìn yìí. Nínú ohun tóun sọ ni wípé èyí tá a mọ̀ tọ́kàn wá balẹ̀ sí ni wípé ar-rasul usiriya bihi min Makkata ila Baitil Maqdis. Wọ́n gbé ànábì kúrò ní Maka lọ sílùú Madina. Báwo ló ṣe dọ̀hùn? Kọ̀yànnà náà, nítorí pé innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Kun fayakun Ọlọ́run lágbára lórí gbogbo nǹkan. Kò sára tọ́lọ́run ò lè dá. Mò ń bọ̀ ń bẹ̀. Alákọ̀ọ́kọ́ ní ohun táfà yẹn sọ ni, kò sọ wípé ó gun ẹṣin, kò sì sọ wípé kò gun ẹṣin. Ó kàn sọ wípé ànábì o, wọ́n gbé kó Mákà o lọ sílùú Mọ̀dínà. Kò wá ṣàlàyé báwo lànábì ṣe débẹ̀. Ìyẹn ló dáa jù. Ń tẹ́yàn bá mọ̀ díẹ̀ kì í sọ. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Nígbà tí wọ́n dé Kudus, ẹ̀rí nínú talákọ̀ọ́kọ́ tí mo sọ wípé ànábì sọ́lá rakàtẹ́ẹ̀nì bil àǹbíyà, ànábì kírun, ó jẹ́ ìmáàmù fáwọn gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti kú. Òun ni ìmáàmù, ó ṣe ìmáàmù, wọn kírun rákà méjì. Nígbà táfà ìfẹ́ sọ tẹ, ó ní èyí tá a mọ̀ ní wípé ànábì yẹn náfìlà méjì ní Kudus. Ṣe rí i pé nǹkan méjì tí ò jọra wọn lọ, èyí náà mọ̀ fi méjèèjì náà fi wọn ra wọn méjèèjì ni. Thumma urija bihi ila sama. Wọ́n wá sọ fánàbí wípé kọ́ máa, màláìkà Jibril wá sí lọ. Kò ṣàlàyé pé bí màláìkà Jibril, àmọ́ urija tí wọ́n wí yẹn ni pé wọ́n mú ànábì lọ sí sánmà. Nígbà tí wọ́n dọ̀hùn, àlàyé tóun tún ń ṣe wípé ó pàdé ẹnìkan ní sánmà àkọ́kọ́, sánmà kejì. Gbà tí wọ́n dé sánmà kẹjọ, ànábì màláìkà Jibril sọ pé mi tún lè kọjá bíi. Àbá yóò ṣàlàyé bẹ́ẹ̀, torí pé ohun tẹ́yàn bá mọ̀ dí kì í sọ. Ìtàn tó bá mọ̀ dí àìpa ìtàn tó bá jẹ́ tàwọn ẹni Ọlọ́run ni kò dàbí àlọ́ tàǹpà, kò yẹ kéèyàn pàlọ́. Ó nígbà tánàbí dé sánmà dé, ó pàdé Ọlọ́run. Báwo ló ṣe pàdé ẹ̀? Kò ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ̀rí tó ó sì rí Ọlọ́run, Ọlọ́run ó sì pàdé Ọlọ́run. Báwo ló ṣe pàdé ẹ̀? Wọ́n ríra wọn ní rí mi rí ẹni o, àbí wọn ò ríra wọn ní mi rí ẹni o? Ànábì ò ṣàlàyé, bàbá yóò ṣàlàyé nǹkan kan nípa yẹn. Ó kàn sọ wípé ní sánmọ̀ yìí, ìyẹn fọkàn balẹ̀, torí pé Ọlọ́run pàápàá sọ nínú Àlùkùránì bẹ́ẹ̀ wípé ńgbà tó wà, òun pa á láṣẹ wípé nǹkan báyìí ní kó máa lọ ṣe tó bá délé. Fúrídọ́ wọ́n pàṣẹ ìrun sọ̀làwátì khams fún. Nígbà tí ó kọ́kọ́ débẹ̀, khamsin lọ́lọ́run gbé fún second Irun lọ́lọ́run ní ká máa kí lójúmọ́. Ànábì fún rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó ń sọ, òun náà ló tọrọ pé Ọlọ́run ó ti pọ̀ jù, dínkù. Ọlọ́run sì wá sọ di márùn. Ó wá ní wákàtí márùn náà, ẹ mọ̀ kí ní wákàtí 5, ẹ sì mọ̀ gba ládàá sìnkàntì tí mo sọ fún yín tẹ́lẹ̀. Kí lọ́lọ́run ò lè ṣe? Kò dìgbà tẹ́nìkan bá kọ́ ànábì náà kó tó lè ṣe ohun tí ó ṣe yẹn. Náà gbogbo eléyìí tá a sọ yìí, gbogbo eléyìí tá a sọ yìí pẹ̀lú èyí tá a sọ tẹ́lẹ̀, ẹ̀yin náà fi jọra wọn wò. Èwo ni ó dáa tó dùn ún wò, tó dùn ún gbọ́, tá a rí wípé ó súnmọ́ òótọ́ ẹ̀rí ju gbogbo èyí tí a sọ yìí lọ? Náà ẹ wá rí àwọn àlàyé tá a fẹ́ ṣe, torí pé wọ́n ní àsìkò wa náà ti ń lọ, ó yẹ kí a tún kù ní àbàjá ká lè débi tí à ń lọ kó tó di pé àsìkò náà yóò tó. Alákọ̀ọ́kọ́ náà, tá a bá wo bí àwọn méjèèjì ṣe gbé ìtàn kalẹ̀, ẹni alákọ̀ọ́kọ́ àti ẹni ẹlẹ́kejì, ká gbé lákọ̀ọ́kọ́ nípa wípé ànábì gun ẹṣin, ànábì ò gẹṣin. Mò ń sọ tẹ́lẹ̀ wípé kí ni tọ́lọ́run ò lè ṣe? Ọlọ́run lágbára àti sọ fúnlẹ̀ wípé kó ká, kó ká báyìí, kánábì ó gbéṣẹ̀ kó sì bọ́ sí Kúdùsì lẹ́ẹ̀kan náà. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Àṣẹ Ọlọ́run lè gbé ànábì lẹ́ẹ̀kan náà láàrin ká pajú ká tàn, kánábì ó sì bọ́ sílẹ̀ Kúdùsì. Sọlọ́run ò lè ṣe ni? Agbára Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Èèyàn dé ní. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá wo nínú ìtàn ànábì Suleiman àti Balikis, àga Balikis ń gbà náà níwọ̀nba ṣókí. Nígbà tí ànábì Suleiman sọ pé ta ló lè lọ gbé àga náà wá fún mi kó tó di pé Balikis ó dé? Wàkàlà ifritu mina jinn, ọ̀kan nínú àwọn àlìjànú tọ́lọ́run fún lágbára, agbára Ọlọ́run ni wọ́n lò. Ó ní ana àtìkà bihi qabla an yartadda ilayka tarafuk. Kó tó pajú báyìí ń gbé àga náà déwájú ẹ̀. Ẹ wo Yamani sí Palestine, ó jìnnà pa. Agbára tọ́lọ́run fún rú àlìjànú tó fi gbé àga yìí wá, mo rò pé àlìjànú ò lè lágbára tó Ọlọ́run. Ibẹ̀ yẹn náà ní ká ti wò wípé agbára Ọlọ́run wà débi pé ó lè sọ fún ànábì láàrin tọ́rfàtà àyìn kó rí rẹ̀ lẹ́ẹ̀kan náà, ruhan wa jasadan Masjid al-Qudus. Ìyẹn náà ni mo fi gbà wípé ọ̀rọ̀ táfà kejì yìí sọ yìí, òun náà ni ó tọ̀nà. Náà ẹ wá rí nípa wípé nígbà tá Ànábì wa Muhammad dé Kudus, wọ́n yan náfìlà pẹ̀lú àwọn ànábì, láwọn ànábì tó ti kú, tó sì jẹ́ wípé wọ́n ní tẹ́yàn bá ti kú, nǹkan tó àánú Muhammadu, gbogbo iṣẹ́ tá à ń ṣe láyé ti tán. Ṣé ńgbà tí ń bọ̀ àgbọ̀ Kùránì ò sọ fún wa, a sì rí nínú ìtàn wípé Ànábì wa Muhammad ńgbà tó fẹ́ lọ sí sánmọ̀, Ọlọ́run ti pàṣẹ fún gbogbo àwọn ànábì Ọlọ́run, ẹ sọ̀kalẹ̀ lọ dúró de ànábì ní Kúdùsù. Ṣó bá làákàyè mu? Kò bá làákàyè mu rárá. Náà níwọ̀nba ṣókí, nígbà tánàbì tó ń lọ, wọ́n tún sọ wípé Ànábì wa Muhammad sallallahu ó dé sánmọ̀. Wọ́n wá ń béèrè lọ́dọ̀ ànábì wípé, lọ́dọ̀ mọ̀láìkà pé ta ló wà lẹ́nu ọ̀nà ẹlẹ́kùn? Ṣó bá làákàyè mu? Ṣé nígbà tí mọ̀láìkà Jibril ń lọ, ṣé kò gbá ọ̀dọ̀ wọn? Àbí bo ló gbà fi sọ̀kalẹ̀ tó bá jẹ́ sánmọ̀ tiẹ̀ nílẹ̀kùn lóòótọ́, tá a sì gbà wípé sánmọ̀ nílẹ̀kùn? Ṣé nígbà tí mọ̀láìkà Jibril tó dé sánmọ̀, tígbà tí ń lọ mú ànábì wá, ṣé kò gba ọ̀dọ̀ wọn kọjá ni wọ́n tó máa wá bí wípé ta ní ń kanlẹ̀kùn, tó sì jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ sánmọ̀ ò nílẹ̀kùn? Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá ń béèrè lọ́dọ̀ màláìkà Jibril pé ta ní ń bẹ pẹ̀lú ẹ̀? Wọ́n rí màláìkà Jibril, àmọ́ wọn ò rí ẹni tí ń bẹ pẹ̀lú ẹ̀. Tó bá làákà ẹ̀ mu? Ẹ jẹ́ ká wò ó dáadáa o. Ẹ rí, wọ́n tún wá ń béèrè wípé ǹjẹ́ wọ́n ti ránṣẹ́ sí pé kó di ànábì Ọlọ́run? Ṣé màláìkà Jibril wá lè ṣe nǹkan kan tí ò bójú mu lẹ́ni tọ́lọ́run ò tí ì pàṣẹ fún kó ti jẹ́ ànábì, kí màláìkà Jibril lọ́ mú wa? Wàláhì kò bójú mu. Ẹ rí, kò bójú mu rárá. Tó ẹlẹ́kejì, sánmọ̀ nílẹ̀kùn kan tẹ́yàn kankan. Tá a bá wò, Ọlọ́run sọ fún wa wípé alqamaru fi sama nínú àwọn àyà tó ṣe pásìkò gbà mí láti kà. A sì wá gbọ́ pé àwọn òyìnbó lọ sínú Òṣùpá. Nígbà tí wọ́n dé, tí wọ́n ń lọ ní òṣùpá, ta ni wọ́n pàdé ní sánmọ̀ lọ́hùn kí wọ́n tó dé ní òṣùpá? Tó pa Ọlọ́run ní kọ́mọ́rù yẹn ò fi sàmà, ó ń bẹ ní sánmọ̀. Lẹ́kùn wo ni wọ́n kàn kí wọ́n tó dé òṣùpá? Gbogbo ẹ̀ náà ní ká wò ó. Yẹn ni wípé gbogbo ìtàn tí wọ́n pa wọ̀nyí, irọ́ pátápátá ló wà ń bẹ̀. Èyí táfà kejì sọ tí mo kà, òun náà ló jẹ́ òótọ́. Ẹ̀rí, òun náà ló jẹ́ òótọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé Musa ní ń dá ànábì dúró wípé máa lọ máa bọ̀. Àwọn Bani Israẹli ló ń mú tàrí, nítorí àwọn Bani Israẹli, ẹni tí wọ́n gbà lánàbì wọn, òun náà ni ànábì Musa alayhi salatu wa salam, wípé kó máa jẹ́ òun lànábì yẹn. Kí wọ́n lè sọ wípé Musa yìí ní ń pàṣẹ fánábì ni wọ́n fi gbé yẹn kalẹ̀. Almuhim, Ọlọ́run ó pàṣẹ fún ànábì wípé ó fún ní ìrun. Ọlọ́run náà fún rẹ̀ ló sì sọ di márùn. Ìyẹn ló jẹ́ pàtàkì. Wọ́n ti wá ṣọwọ́ sí mi pé àkókò náà ti tó, a sì ti débì kan. Ọlọ́run kó tún ṣọ́pàdé wa nínú èyí tí ń bọ̀, ká máa bá ìtàn náà bọ̀ gẹ́gẹ́ bó ti tọ́ àti gẹ́gẹ́ bó ti yẹ. Hada wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول